Àwọn kan wà ń bẹnu ayé sẹ́ tí wọ́n ní ète ọgbọ́n ìmọ̀ àtọ̀ ìlàkàdé wọn lò láti dìstọ́ọ̀pù oore tá a ti kára pé ojú oore ẹnìkan tí ò ní jó tó lọ, tálọ̀ wọ́n sì máa wòran.
Ọlọ́run máa wòran.
Kò sí ń tọ́kọ lọ́wọ́. Ọ̀pọ̀ nú ẹni tó jẹ́ pé àjẹ́ ọ̀pá láyé ní àjẹ́ tó pààyàn ó sì wà lè jẹ́ náà tó bá dàbí kí á mọ̀ ẹni apá ó sì máa jìyà. Òmòdì òru ọ lójú náà. Kí ló fi dá ọ lójú tó bá kí ló fi dá ọmọ ẹ̀dẹ́ yẹn lójú? Gbogbo alágbàgbọ́ pé èṣù ló gbógun tó bá láwà níbi Ádámù, àbí tọ́lọ́ fi kó hàlákè sípò ńkọ̀ kí wàá làmì ìdánilójú àbá tó bá mọ ibi tí ẹ̀rí tó dájú ń wà pé Ọlọ́run ti kọ́ fáwọn ọdẹ ti sílẹ̀ ẹ̀ pa pọ̀n ò lè padà yọ̀ǹda fún àṣàṣì tá a mọ̀ sáṣẹ tání kó wá sọ. Ọba tó pẹ́ ẹ̀ lálẹ́ mú dàbí irú olóòmọ yí nǹkan padà tí wàá rí o lè ṣe tọ́ èyí tó súnmọ́ nù rìn àjò rèé kájọ wò ó tẹ́ mọ̀ pé Ọlọ́run yọ̀ǹda àwọn kan nú ayé láti dìstọ́ọ̀pù dáadáa tí wọ́n rò pé kó dání tó o ti pè ní dáadáa tí wọ́n sì ń jó tó ọ lọ. Bí làákàyè kálukú wá sí wá gbé wọ̀n sí àti bí làákàyè bí wọ́n bá ṣe bọ́ sọ́wọ́ àwọn tí ó tẹ́ ní làákàyè rẹ̀ sí ìní ó mọ̀ sọ báwo ni ó ti sáyé ẹ̀. Ọlọ́run ti dá yóò ti fayé lẹ̀ nínú ìgbìyànjú. Làákàyè ni ó jẹ́ kó o mọ̀ pé ẹ̀dùn náà o, mo lọ́wọ́ bí lágbájá náà sí lọ́wọ́, mo lẹ́sẹ̀ bá náà sí lẹ́sẹ̀, ó ń lọ ó ń bọ̀, èmi náà ń lọ mò ń bọ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ láàárọ̀ kò mọ̀ lọ bí iṣẹ́, èmi náà kò mọ̀ lọ bí iṣẹ́. Ìǹjí dọ̀kan kí n sùn, bóun náà ṣe ń bòde lèmi náà ṣe ń bòde. Outcome láàrin ọdún kan, wọ́n wá kí kú oríire bọ́ra mọ́tò. Ó kò mọ́tò, ó kò lé bàbá rẹ̀, ọ̀ndàdégbà ó sanwó rẹ̀, ó kò lé tọ́rẹ́ǹtì, ọba àdó nílé lórí fúnra rẹ̀. Èmi sì ń jí mú bóde mo lọ sójoojúmọ́, ìkú lé ibi tí bàbá bàbá mi sí. Làákàyè ló yẹ kí làákàyè ló wà mí sí nǹkan kò tí máa sí nǹkan kò tí máa ṣẹlẹ̀ sí ọ. Àwa tájọ́ ń bẹ lọ́fíìsì, iṣẹ́ kan lájọ́ ń ṣe, sálárì kan náà lájọ́ ń gbà gẹ́gẹ́ bí àwọn tẹ́ máa gbó oṣù. Bóun lábẹ́ ṣe ń rówó tiẹ̀ kó jọ tí ń ṣàṣeyọrí tèmi ò rí tèmi kó jọ. Làákàyè ni ó jẹ́ kí èèyàn mọ̀ pé nǹkan kan ti rọ́ǹgì nínú àlámọ̀rí ayé òun. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Èmi ọmọ yín náà ni Sheikh Muyideen Hamzat Asọ̀ra ẹ̀ tí mo jẹ́ ẹ̀ka àrùn mọ́mọ́ àgbà ẹ̀lẹ́ Ìkòyí. Mo kí yín o, ẹ káàbọ̀ padà sórí ètò náà.
Ìbéèrè wa òun náà ni wípé èèyàn máa ń gbìyànjú nínú ayé lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ń gbìyànjú, ìgbìyànjú ò yọ, bí wọ́n ṣe ń ta kò jó, bí wọ́n ṣe ń lù ú kò dún, bí wọ́n ṣe ń kàn kò kàn tiẹ̀ sí rárá.
Náà.
Wọ́n sì ń gbìyànjú. Ìgbìyànjú tí àwọn tí wọ́n ń lù ú tí ń dún, àwọn tí wọ́n ń kàn tó ń sí ìgbìyànjú tó ń ṣe náà làwọn tí ò ṣe yẹn náà ń ṣe. Kí ni máa ń fà á tó jẹ́ pé ẹnìkan máa ṣe tí ò ní yọ?
Alhamdulillah, ní fáàní ìgbìyànjú pàápàá jọ lórí igbó láti ìsàyé, àwọn ọ̀nà tó pín sí pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká tìbi tó súnmọ́ gbé e. Alákọ̀ọ́kọ́, àdúrà ẹnìkan ìpè ní fẹ́nìkejì. Ó bá a bá jí làárọ̀, Ọlọ́run jọ abẹ́ ọba tí ń gbòòrò lónìí, mọ́jẹ́ àrùjà, mọ́jẹ́ jàmbá ó ṣe wá o, mọ́jẹ́ arógun ẹjọ́ o. Àwa ń ṣàdúrà fúnra wa ni. Gbogbo agbẹjọ́rò jí la ọ̀yọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀bẹ jẹ́ ìrísẹ́ lónìí. Ìrísí agbẹjọ́rò sì rèé, àfikẹ́ nìkan dáná. Ẹ̀gbọ́n mi yóò gbólé. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni ó jẹ́ olùwòsàn tá a mọ̀ sí dókítà, òun ọ̀bẹ lọ kọ́lọ́jọ́ òun oríṣi. Bíjà mọ̀ bá sa wọn kan, káàárẹ̀ ọ̀sà wọn kan, ọ̀nà òun dókítà ọgbà ló jẹjẹ. Ó túmọ̀ sí pé ètò ayé ntí ń bẹ nìkan nínú jẹ́, ìní ó máa jẹ́ dùnú fẹ́ nìkejì, ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ gbìyànjú gangan tẹ́ ẹ wá béèrè, Ọlọ́run ọba gan ọ̀pọ̀ gbìyànjú, nítorí bá a bá lọ wò dáadáa, ìgbìyànjú Ọlọ́run ọba náà ṣe tó fi ṣẹ̀dá tí jọ máa ẹ̀dẹ́ èèyàn sáyé. Lẹ́yìn tọ́lọ́run ọba ti ṣẹ̀dá ayé tá a wà yìí tán, ó dá ayé. Lẹ́yìn tó dá ayé, ó dá àwọn ìran kan sínú ayé tí kìí ṣe èèyàn.
Gbogbo ẹni tó bá gbọ́ Kùránì yìí láyé, ẹni pé tọ́lọ́ wọn fẹ́ máa sọ̀rọ̀ kó ń dá nǹkan halakali jinnu ní ọ ṣáájú, yóò àpé wàlẹ̀ ìnzán tàbí wọ́n wàlẹ̀ ìnsì nítorí ẹ̀wí ń bẹ̀ olókan náà méjèèjì. Ṣùgbọ́n wọ́n lọ́mọ fẹ́ máa sọ̀rọ̀ pé mo dá nǹkan tí ní í ṣe pẹ̀lú tá a lè pè lábẹ̀mí, àlìjẹ̀nu lọ́wọ́ kọ̀kọ́ dá akọ̀ kó tó máa rántí àwọn èèyàn. Ó túmọ̀ sí pé àwọn kan ti ń bẹ láyé ṣáájú ká Ọlọ́run tó ṣẹ̀dá àwọn èèyàn. Tọ́ lẹ́yìn tó lọ ń ṣẹ̀dá àwọn tá a tọ́ dáyé tán, tó wá dá àwọn kan tá a pè lájẹ̀nu tí wọ́n ń lọ ayé yìí, wọ́n ṣayé bó ṣe wù wọ́n. Ìgbìyànjú lọ́wọ́ ọba náà ní fún rẹ̀ tó fi kó dá ẹ̀yin màláíkà ẹ̀ wá, ẹ̀jẹ̀ á tó dá èèyàn kan, ẹ̀jẹ̀ á dá àwọn ẹ̀dá kan tí ó jẹ́ èèyàn kó tó wá dá bá làwọn Ànábì Adam. Tọ́ tá à ń pè ní gbìyànjú, gbogbo ẹ̀dá láyé tó bá mọ̀ pé òun fẹ́ jẹ́ nǹkan pàtàkì láyé, àfi kó fi ìgbìyànjú kó fi kún ayé rẹ̀. Èyí tó súnmọ́ rèé, ẹ̀jẹ̀ àjọ gbé sí làákà inú tí ọjọ́ yé wa. Ọlọ́run ò ní wàhálà pẹ̀lú àwa ẹ̀dá tó dá láyé o, ará ayé ló ní wàhálà fún rẹ̀.
Bóòní.
Tọ́ àlàyé rèé. Ẹ wo fóònù tí mo mú dání yìí, àwọn òyìnbó kan ni wọ́n ṣe. Níjọ́ tí wọ́n ti ṣe fóònù yìí, wọ́n ti ṣe, wọ́n ti parí ẹ̀. Ẹ gbọ́ mi yé, wọ́n wá fi kalẹ̀, wọ́n wá mú kinní kan tẹ̀yìn olóyìnbó ń pè ní manual, wọ́n fi tì í, wọ́n dẹ̀ pààkì ẹ̀ sínú páálí, wọ́n gbé kalẹ̀, wọ́n ń distribute ẹ̀ káàkiri àgbáláyé. Tọ́ kálukú wa máa rà á. Bí kálukú bá ẹnu bá gbọ́, ẹnu bá ra fóònù yìí tó bá yẹ̀ wò, bọ́ ọ bá ṣe lóore ọ̀fẹ́ àti lè tẹ̀lé tí wọ́n kọ́ bẹ̀ sí, bẹ́ẹ̀ ló ṣe gbádùn rẹ̀ sí. Bí èèyàn bá ra fóònù yìí bẹ́ẹ̀ sí páàkì ẹ̀ tó kàn mú tó gbé kalẹ̀, tí yóò gbìyànjú kó wọ́n cháàjì ẹ̀ débi kó wọ́n tàn, tó bá tàn tán kọ́ ọmọ wa nǹkan bẹ́ẹ̀, fóònù ò ní kù bí ẹ fi sí títí tí ọjọ́ tí wọ́n ní yọ̀ọ́ ẹ̀sìn ayé òfin pé ọba tó dá ayé, ó ti dá ayé, ó ti dá ntọ́kọ̀ sínú ayé, ó ti wá dá àwọn ọmọnìyàn sínú ẹ̀. Ó wá fún àwọn ọmọ èèyàn ní nǹkan kan tó jẹ́ kọ́lọ́hún fi jàre wa, tọ́lọ́hún fi rí tẹ́lifọ̀dì rò tàbá pa ọ́ lókù. Bọ́ ọba ṣe lo tọ́lọ́hún fún ọ tó fi ṣayé sí, bẹ́ẹ̀ ló ṣe gbádùn ayé sí. Ẹ gbọ́ mi yé?
Bẹ́ẹ̀ yẹn bá ṣe lo tọ́ lọ fún yàn sí.
Olúwa ti fún wa ní sẹ́tà fi lo ayé. Bọ́ ọba ṣe wá lò sí, bọ́ ọba ṣe wúlò fún ọ sí, bẹ́ẹ̀ ló ti gbádùn ayé sí. Tí wàá nìkan náà làákàyè ni. O O atọ́pẹ̀tò làákàyè ìlọlọ́run yọ̀ǹda fún tí à ń jíjí ọmọnìyàn láyé tọ́lọ̀ fi jàre wa.
Làákàyè.
Gbogbo tó wọ̀ wá wò fara rẹ ṣe, Ọlọ́run ti fún ọ làákàyè. Bọ́ ọ bá lò ó lọ́nà tó dáa tó fi àchífù èèmọ̀ ẹ fàmàríàbà, bọ́ bá sì lólòkulò tó wéṣì ayé rẹ kọ̀ọ̀kan lọ́hùn. Ẹ gbọ́ inú ayé àkọ́ni kan, Ọlọ́run ní yútí líkímọ́tà man yasha'u wa man yu'ta hikmata faqad khayran kaseera wa man yasakaru illa ulul albab. Ọlọ́run ní mo ti ṣe oore tó pọ̀ fún wa. Ibi tí kálukú yẹ kó ti ròyìn, Ọlọ́run ní mo ti ṣe oore tó pọ̀ fún wa o. Kí ni oore tó pọ̀ tí mo ṣe fún wa? Àwọn tí mo fún ní làákàyè, ọgbọ́n, ìmọ̀, òye. Ọlọ́run ní mo ti ṣe gbogbo tí jó rẹ̀ ayé fún wa o. Kò dẹ̀ sẹ́ni tí ó padà wá máa rántí pé oore tó pọ̀ ni mo ṣe fún àwọn nínú yín o, àyàfẹ́ tí làákàyè rẹ̀ bá ṣiṣẹ́. Adọ́gbẹ̀dọ̀ tọ́ Olúwa ti jàre wa láàyè ibẹ̀ o. Bí làákàyè kálukú wá sí wá gbé wọ̀n sí, àti bí làákàyè bí wọ́n bá ṣe bọ́ sọ́wọ́ àwọn tí ó tẹ́ ní làákàyè rẹ̀ sí, ìní ó máa sọ báwo ni ó ti sáyé ẹ̀. Ọlọ́run ti dá yóò ti fayé lẹ̀ nínú ìgbìyànjú. Làákàyè ni ó jẹ́ kó o mọ̀ pé ẹ̀dùn náà o, mo lọ́wọ́ bí lágbájá náà sí lọ́wọ́, mo lẹ́sẹ̀ bá náà sí lẹ́sẹ̀, ó ń lọ ó ń bọ̀, èmi náà ń lọ mò ń bọ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ láàárọ̀ kò mọ̀ lọ bíṣẹ́, èmi náà kò mọ̀ lọ bíṣẹ́. Ìǹjí dọ̀kan kí n sùn, bóun náà ṣe ń bòde lèmi náà ṣe ń bòde. Outcome láàrin ọdún kan, wọ́n wá kíkú oríire bọ́ra mọ́tò. Ó kú omi mọ́tò, ó kú lé bàbá rẹ̀, ọ̀ndàdégbà ó sanwó rẹ̀, ó kú lé tọ́rẹ́ǹtì, ọ̀padà tó nílé lórí fúnra rẹ̀. Èmi sì ń jí mú bóde mo lọ sójoojúmọ́, ìkú lé ibi tí bàbá bàbá mi sí. Làákàyè ló yẹ kí làákàyè ló wà mí sí nǹkan kò tí máa sí nǹkan kò tí máa ṣẹlẹ̀ sí ọ. Àwa tàjọ ń bẹ lọ́fíìsì, Iṣẹ́ kan náà lájọ ń ṣe, salary kan náà lájọ ń gbà gẹ́gẹ́ bí àwọn tẹ́ máa gbó oṣù. Bóun lábẹ́ ṣe ń rówó tiẹ̀ kó jọ tí ń ṣàṣeyọrí, tèmi ò rí tèmi kó jọ. Làákàyè ni ó jẹ́ kí èèyàn mọ̀ pé nǹkan kan ti wrong nínú àlámọ̀rí ayé òun. Bẹ́ẹ̀ nìkan bá ní wọ́n dẹ̀ pín ètò ayé, ẹ̀jẹ̀ lọ́ba yìí, wọ́n pín ètò ayé sọ́nà mẹ́ta.
Ẹ̀jẹ̀ àwọ̀.
Àkọ́kọ́, Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, ó dẹ̀ ti yanjú kádàrá níta apá jẹ́ láyé, ó ti parí ẹ̀, ó sì nǹkan mẹ́rin lọ́ntẹ̀ ní kọ̀ọ̀rọ̀ ayé lè mọ́ kò dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹni ó wáyé gangan tó fẹ́ lu kádàrá tó pò ń kọ́ lẹ́hùn, àwọn ọ̀nà tí ó tọ̀ àti tí ó sì sábàbí tí kádàrá àwọn òfìsẹ́, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí wọ́n ń pè ní ajé àdìmọ́jì àgbé. Àwọn tó wọ́n lè gbìyànjú nínú ọgbọ́n àti màtòye làákàyè tọ́lọ́ fún àtọ̀nà tọ́lọ́ fún tí wọ́n darí ara wọn sí láti lè disturb ń tó ọkọ tí ń bẹnu àkọọ́lẹ̀ tí wọ́n níjọ́ wọ́ọ̀kì.
Inú ayé náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ sọ pé irọ́ ni, ká jẹ́ ká wòye sí àti máa ṣe bọ̀. Nàìjíríà náà jọ bí a ṣe àbí àbẹ́ẹ̀kọ́, bàbá tiẹ̀ gbélé Haúsá, tá a gbélé Yíbò, tá a gbélé Lárúbáwá, tá a gbélé Èbórí, ẹjẹ́ àfi ń tọ́sẹ̀lẹ̀ nínú ìṣẹ̀tà adé Nàìjíríà kíkẹ́ ìṣàpéjúwe fúnra wa. Sọ́lọ́n ti kọ́ kádàrá bí ó dẹ̀ ti parí ètò kú mẹ́. Àwọn kan wá ń bẹnu ayé sẹ́ tí wọ́n ní ète ọgbọ́n ìmọ̀ àtọ̀ ìlàkàdé wọn lò láti disturb oore tá a ti kára pé ojú oore ẹnìkan tí ò ní jó tó lọ, tálọ̀ wọ́n sì máa wòran.
Ọlọ́run máa wòran.
Kò sí ń tọ́kọ lọ́wọ́. Ọ̀pọ̀ nú ẹni tó jẹ́ pé àjẹ́ ọ̀pá láyé ní àjẹ́ tó pààyàn ó sì wà lè jẹ́ náà tó bá dàbí kí á mọ̀ ẹni ọ̀pá ó sì máa jìyà. Òmòdì òru ọ lójú náà. Kí ló fi dá ọmọ tó bá kí ló fi dá ọmọ ẹ̀dẹ́ yẹn lójú? Gbogbo alágbàgbọ́ pé èṣù ló gbógun tó bá ń la wà níbi Ádámù àbí tọ́lọ́ fi kó hàlákè sípò ńkọ̀ kí wàá làmì ìdánilójú àbá tó bá mọ ibi tí ẹ̀rí tó dájú ń wà pé Ọlọ́run ti kọ́ fáwọn ọdẹ ti sílẹ̀ pa pọ̀n ò lè padà yọ̀ǹda fún àṣàṣì tá a mọ̀ sáṣẹ tání kó wá sọ. Ọba tó pẹ́ ẹ̀ lálẹ́ mú dàbí irú olóòmọ yí nǹkan padà tí wàá rí o lè ṣe tọ́ èyí tó súnmọ́ nù ìrìn àjò rèé kájọ wò ó tẹ́ẹ̀mọ̀ pé Ọlọ́run yọ̀ǹda àwọn kan nú ayé láti dìstọ́ọ̀pù dáadáa tí wọ́n rò pé kó dání tó o ti pè ní dáadáa tí wọ́n sì ń jó tó ọ lọ. Ẹ jẹ́ àpàṣẹ ọ̀rọ̀ Abíọ́lá, Alájà Masudi Kásìmọ̀ Wọláwọlé Abíọ́lá sódòdódé, gbogbo ayé pátápátá ló fẹ́ràn rẹ̀, ó sì gbìyànjú ọgbàpọ̀ tí gbogbo ayé sì dìbò fún ó sì wọlé. Àwọn tí wọ́n yí Abíọ́lá lágbòdà aná tí wọ́n fagilé bọ̀ rẹ̀ June 12, wàláì wọn àpé 15 kò dé ní. Ibi tó mọ̀ pé ọgbàmíyé sáwọn yẹn lọ ṣé màláìkà làwọn yẹn ní àbálìjẹnu Ṣé bẹ́ẹ̀ yẹn ni?
Ọmọ èèyàn náà. Ọmọ èèyàn.
Kódà nínú àwọn alájọsọ̀rọ̀ pa alájọrìnpọ̀ rẹ̀ ni kò dé ní. Ìyẹn lọ, ó wá ń sáyé lọ, wọ́n ń gbé lọ gbé bọ̀. La ilaha illallah Muhammadu Rasulullah. Ọ̀gágun Sani Abacha tọ́padà wá mú Abíọ́lá pamọ́ tẹ́ ìdọ́jọ́ pa Abíọ́lá. Abíọ́lá ń bẹ lára ẹni tó fún un ló tó sponsor rẹ̀ tẹ́ ẹ padà lọ lé alẹ́sùnlẹ̀kàn dànù pé kó ń bẹ̀rù yìí bá ti bàtà ń gbé fún yóò sì rí dẹ́rẹ́ tó sì ṣe nǹkan mi lọ. Sọ́lọ̀ wa ní í ṣe yìí ni kọ̀ọ̀kan lọ́hùn-ún ó kàn ń wo ìrìn ni. Oh my Lord, bó ṣe ni mo sọ wo.
Ọ̀kan lọ́hùn.
Nǹkan kan Ọlọ́run ti yanjú tó yẹ kó bá kan Ọlọ́run ni tó dẹ̀ ní nǹkan kan ṣe ẹ̀gbọ́n mi yé kò yẹ káwọn tá a bẹ́ Nàìjíríà ọmọ sọ́wọ́ pẹ̀lú bá a ṣe gbéra wa sí kópa àmọ́ ṣàdúrà tó. Àwọn òyìnbó, àwọn lárúbáwá, wọn ò ráàyè gbogbo táwa ń ṣe yìí, wọ́n lè ń gbádùn ayé wọn.
Káwọn jí lóru káwọn.
Wọn ò ráàyè ẹ̀. Bí èèyàn bá dé Káàbà, tó bá gbé ó kírun tán, tó bá tó ẹgbẹ́ kó nǹkan ajú tó fẹ́ mọ̀sájà, wọ́n fà lọ́lọ́pàá kọ́ àwọn gbogbo èdè lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ayé tẹ̀síbíyù ká gbé tẹ̀síbíyù 1000 kalẹ̀ ká mọ̀ fà kò sí Mẹ́kà.
Wọ́n lè ṣe dáadáa.
Ah, dáadáa tó yan dúdú. Wọ́n ní wọ́n kọ́lé kan lọ́lọ́wọ́ ní ìsìn báyìí, wọ́n bí ọgbọ̀n ọdún náà wọn pè orí láì náà ni wọ́n tò sí láyé kan tó yàtọ̀. Saudi ní kọ́ odidi owó ní ọrùn kalẹ̀ ẹ̀bẹ̀tẹ̀ fi ṣe sọ́lọ̀ wa ló ní ọmọ sí àbọ̀kọ̀lọ̀ àbí làákàyè wọn.
Ọpọlọ náà lò.
Ọpọlọ ní Èèyàn bá ti tàn yàn jẹ tí ọmọ ntọ́tọ̀ àtọ̀sí tí ọ̀tọ̀ yóò padà jìyà. Fúdi eléyìí, àwọn tá a dún kó takò tá a bá fi lè kélé yìí yóò búlọ̀kù lágbájá láàká ìnáná náà rò sẹ́nìkan bẹ̀ tọ́rọ́ lọ́wọ́ bá rí ni nínú gbogbo ẹ̀dá tọ́lọ́ ń da ẹni ó lè dúró kí bọ́lọ̀ sí rí òsì. Ó túmọ̀ sí pé àkọ́kọ́ ni pé Ọlọ́run ti dá ayé, ó dẹ̀ ti fún wa ní tá a fi lò ó. Bí kálukú bá ti wá lo tọ́lọ́ yọ̀ǹda fún sí, bẹ́ẹ̀ ni ó ti gbádùn ayé. Fúdi eléyìí, ìran kẹta ni pé àwọn kan bẹ tí wọ́n lè díyàn lọ́wọ́ kí èèyàn má débi ọ̀fẹ́ dé.
Bí adé nù.
Àpèjúwe tó súnmọ́ nìyẹn, ká má lọ bí ó jìnnà. Tó bá lọ rí pé rárá ń gbà wọn ò sí yàn, ẹnì kò lè ṣe mí, ò ní làákàyè òṣìṣẹ́ ni o.
Ǹsìn yẹn nìkan ò lè ṣe mí.
Làákàyè òṣìṣẹ́ ni o, tàbí kí n pé làákàyè rẹ̀ ń ṣiṣẹ́ sódì. Bẹ́ẹ̀ ni bó o ṣe yàn pẹ́ẹ́nì kò lè sí ọ̀ òun parọ́ ni inú ayé táwa yìí. Àìṣe yẹn rẹ̀ gangan, àìmọye èèyàn lè ṣe ọ́. Torí tó rò kú dédé tí wọ́n ń ronú kan o, àwọn kan bẹ tí wọ́n dókòtà pé yóò sì wájẹ́ láwájá. Tọ́ Ọlọ́run sì jẹ́ ní Ọlọ́run ọba ẹ̀dá ọba dídá, ó jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé àtonírú àtoníwà àtẹlẹ́yìn níta ẹ bá ti gbé ọ̀dọ̀ rẹ̀ kò sí ìtí ọba láàmú bẹ́ẹ̀. Ìní jẹ́ ká olè ọ̀sàdúà pé Ọlọ́run à ń bòde lọ́nà jẹ́ àríṣe ká ní nǹkan rí mú bọ̀. Olè ọ̀sàdúà kẹrù ẹ kó lè ọmọ kẹrù ẹrù wọn kẹsì lólè ókù. Adọ́gbẹ̀dọ̀ ká má jọ kanra wa, àwọn èèyàn kan bẹ tí wọ́n lè disturb kádàrí èèyàn. Bí ẹ sì sọ pé ntọ́lọ́ ń bá kọ ò ṣe yí padà, bẹ́ẹ̀ ni wọ́n parọ́. Ṣùgbọ́n ẹjẹ́ ayára lọ́dún Báíbù. Wọ́n ní lọ́jọ́ tí Júdásì fi Jésù hàn, Jésù wá bọ́ sí nígbà wọn ní bàbá ó sì bá ń fọwọ́ ọwọ́ aago Ìsẹ́yìn. Kí ló rò débẹ̀? Tó bá jẹ́ pé ìgbìyànjú ayé ọ̀bá ní kápá àti dìyàn lọ ni, kò yẹ kí kánábí òkú Mọ́kà lọ Mọ̀dínà. Mọ́kà tí wọ́n ti bí tọ́lọ́ ń kó rán sí náà lọ yóò ti jẹ́ gbogbo iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n bàtà kan dúró tí wọ́n di lọ́gbà nígbà fún ọ. Ẹ́ Ah, jẹ́ nǹkan rẹ̀ báyìí.
Ọba yẹ̀bà.
Ó gbéra lọ sí ìlú Tọ́ìfù. Ó débẹ̀, ara abẹ́ ọ̀tẹ́wọ́gbà, ó tún padà Mọ́kà. Ó tún gbìyànjú lọ́nà ibòmíì. Fúdi eléyìí, bí ẹ̀dá bá di pé òun wà láàyè kan, tí n ti ń wà ò tó lọ́wọ́, tí n ti ń béèrè ò tí ì dé, kó má dúró sójú kan náà bí odò adẹ́gún o.
Kó ṣe gbìyànjú.
Kó sì gbìyànjú kó sún wájú. Wọ́n ní bílẹ̀ yóò bá gbè mí, màá sì gbalẹ̀ ibòmíì lọ. Àkọ́kọ́ nìyẹn ló gbìyànjú.